Yeah. That green, what it do? Yeah. Yeah. Alápò méjì, what it do? Yeah. Yeah. That green, alápò méjì.
Èyí ni àṣekágbá. Ó ní gbogbo tí wọ́n bá ṣe ń bẹ̀ yẹn, ó ló tẹ́ òun lọ́rùn. Òun ò bá rúpò, ó ló tẹ́ òun lọ́rùn. Òun ò bá dẹ̀ gbá number one, ó ló tẹ́ òun lọ́rùn. Bẹ́ẹ̀ ni ó ní Ọlọ́run ní ká fi gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ẹ bá pàtẹ́wọ́ fún ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbọ́n ẹ bọ́ sísàlẹ̀. Tí ẹ bá fi ọkàn bá mi lọ, ó kéèyàn mélòó? Ìbàdàn wọn ọ̀dọ́ lórí. Ó kéèyàn mélòó? Lẹ́yìn èèyàn kan yẹn, alápò méjì. Ẹ máa gbọ́ bó ṣe tẹ̀léra wọn o. Lẹ́yìn èèyàn kan yẹn, Nice tó wọlé, tí atẹ́gùn Nice ṣe kí ni tó fẹ́ lù wá, á wá síbí, wọ́n á ṣe kí ni, wọ́n á kọrin. Bàbá tí kọ́ lọ́wọ́, àwọn ni wọ́n máa wá pè é. Àwọn ni wọ́n máa pè Alhaji Wasiu Alabi ìjọba. Nọ́ọ̀sì ló máa pè wọ́n wọlé. Abẹ́gbọ́, nọ́ọ̀sì ló máa ṣe kí ni, ló máa pè wọ́n wọlé. Ìjọba Fújì, wọ́n wá pè dání wọlé o. Wọ́n pè Kwam One. Mi gbọ́, wọ́n pè Kwam One, wọ́n pè wọ́n wọlé. Àmọ́ kó tó débẹ̀, àìjọ wà bí ni mi ò tí ì lọ bìkan. Àbẹ́gbọ́, ó dọ̀là kíkiri tó ṣe o, kílẹ̀ tó mọ́.
You know we do the MCTV live and direct, of course, in Oyo State, of course, Ibadan precisely, Trans Amusement Park. That's where we are right about now. It's all about Goldberg. It's all about Fuji collabo to bad. And right now, beside me, ẹ ṣáà wọ́n bó ṣe ń lọ, ẹ̀gbọ́n mi tó fresh from head to toe. Wọ́n wà ní Dublin some few weeks back, wọ́n lọ France, wọ́n lọ South. Ẹ̀mí monitor yìí gan, everywhere pátápátá lọ́lọ́, wọ́n ń bọ́ọ̀lù gan lọ́wọ́ yìí. And of course, one and only man, Ọdúnládé Adékọ́lá. Ẹ̀gbọ́n mi, èwo lẹ́ṣẹ̀?
Ìbàjẹ́ ò ní dé báyìí, ẹ ní mòṣì láéláéláéláéláé. Mo kí gbogbo yín nílé, ojú tí ẹ fi ń wò mí, ibi tẹ́ ti mówó jáde tẹ́ fi ra àwọn fíìmù wa tí ẹ ń wò, ìbàjẹ́ ò ní débẹ̀. Ọ̀pọ̀ àpọ̀nà máa pọ̀ sí níbẹ̀ ní orúkọ Jésù. Thank you so much, ẹ ṣé gan.
Àwọn Nigerians ń wò yín láti ilé báyìí. Ẹ jẹ́ kó mọ̀ kọ́ tá à ń ṣe ń bí báyìí. Ọkọ̀ ní ìtẹ̀wọ̀n àkàrà tó yẹ lónìí. Kí là ń ṣe ń bí right now?
Kò sí kókó nǹkan tá à ń ṣe ń bí ju Fújì tó bá ń lọ, tí Nigeria Breweries tí wọ́n ṣe agbátẹrù ẹ̀, tí Goldberg lára àwọn brand wọn tó jẹ́ pé òun gọ́gọ́gọ́gọ́gọ́ òun ló ní Fújì tó bam. Fújì tó bam wà fún àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n jẹ́ pé wọ́n ní talent, wọ́n mọ orin kọ, wọ́n ní ẹ̀bùn orin kíkọ, àmọ́ kò sí ẹni tó lè ràn wọ́n lọ́wọ́. Àwọn Nigeria Breweries sì wò pé opportunity ńlá leléyìí fún àwọn ọmọ yìí láti dìde nípa wípé kí wọ́n máa ṣe program tí à ń sọ̀rọ̀ pa ẹ̀ lọ́wọ́ yìí. Ọdún kẹrin tí wọ́n ti ń ṣeré ìyẹn Fújì tó bá mú yìí, òun náà la wà ń bì fún lẹ́ni. Wọ́n ti bẹ̀ẹ́ láti preliminaries ni wọ́n ti ń ṣe é. Bẹ́ẹ̀ ni o, a ṣe quarter finals lọ́yọ̀ọ́, a ṣe semi final ní Adó Èkìtì. Final tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ gangan ó lè ní ẹni tó bá win àgbẹ̀ èlò.
Ẹ kọ́kọ́ látẹnu yín, bàbá mi.
Àgbẹ̀ èlò.
Ẹ kọ́kọ́ látẹnu yín.
Ẹ wo, ẹ máa tó rí láìpẹ́ yìí.
Baba, what has kept you going? Kí ló ń keep you going all this while? Normally, tí wọ́n bá ti attain success in career èèyàn as a black man, as a Nigerian, ó yẹ kéèyàn relax ni.
Baba, relax. You still working harder. You still spreading the news. What is that thing that's keeping you going?
I can't really say this is the thing, but I believe in God Almighty. Anything that you do in life or any position that you have today is only God that can make you there. And I give thanks to God Almighty. Mi ò lè sọ pé nǹkan báyìí pàtó. Ọlọ́run ló ní agbára, Ọlọ́run ló mọ bí ó ṣe ṣe nǹkan ẹ̀ ní àsìkò àti ìgbà tó bá wù ú. But nǹkan tí mo mọ̀ láyé mi tí máa ń ṣe ní gbogbo ìgbà ni pé mo máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ tèmi, pàápàá jùlọ tí wọ́n nífẹ̀ẹ́ sí eré orí ìtàgé tá à ń ṣe yìí. Tí wọ́n bá nífẹ̀ẹ́ wa, kò sí wa o. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló kù. Tí ò bá sẹ́yìn, kò sáwà mọ́. Thank you so much.
Kí tó yẹ kẹ́ máa lọ, advice rẹ ní fún àwọn young ones tó ń wò yín lé. They see you like as an ambassador, they see you like a legend in that industry. My parents love you so much, everybody watching loves you. Advice rẹ ní fún àwọn tó fẹ́ lọ sí acting, kí lè máa sọ fún wọn?
Ẹ èmi gangan fúnra mi, wọ́n yẹn advice mi lọ́wọ́, under advice ni mo wà, but anybody tí ó bá fẹ́ wá sí industry, màá advice wọn pé nǹkan tí wọ́n fẹ́ wá ṣe ni kí wọ́n ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbé wọn ga. Ṣó ti yé wa? Sùúrù, ìgbàgbọ́ nínú nǹkan tí o bá mọ̀, ó important gan.
Of course, when you're talking about Nollywood's finest in this Nigeria, talking about a man that is doing so well for himself in the movie industry, one and only man, Odunlade Adekola. Bàbá mi.
Má ṣe mí ní ṣe bá ṣe ìbò, mo bẹ̀ ẹ́ Ọlọ́run. Máa kẹ́ mi, máa ṣọ́ mi, máa pa mí mọ́. Ẹyin jú ẹni ó ṣe mí o, Elédùmarè. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run, má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Máa kẹ́ mi, máa ṣọ́ mi, máa pa mí mọ́. Ẹyin jú ẹni ó ṣe mí o, Elédùmarè. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run, wọlá ọmọ rẹ Jésù Kristi, kò sì wọlá ọmọ rẹ Ànábì Muhammad. Ìbàdàn ṣáláwá wà yìí àti gbé ìṣeré. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Máa kẹ́ mi, máa ṣọ́ mi, máa pa mí mọ́. Ẹ̀yin tó ẹni ó ṣe mí o, Elédùmarè. Má ṣe mí ní ṣe bá ṣe ìbò lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ẹ̀sìn kì í jẹun sórí ti dé, ó ti dé, mo dé pẹ̀lú àkọ́tún. Ẹ̀sìn ké ti dé o, ó ti dé, mo dé pẹ̀lú àkọ́tún. Mo dé pẹ̀lú orí tó báyìí, ẹ̀yin bàbá pẹ̀lú mọ̀mọ́, ẹ̀yin brother and sister, ẹ̀ mọ̀ bá wa ká lọ. Jẹun sórí ti dé, ó ti dé, mo dé pẹ̀lú. Mo tún kú ti dé o, ẹ̀sìn ké ti dé o, ó ti dé, mo dé pẹ̀lú àkọ́tún. Mo dé pẹ̀lú orí tó báyìí, ẹ̀yin bàbá pẹ̀lú màmá, ẹ̀yin brother and sister, ẹ̀ máa bá ń ká lọ. Ẹ̀sìn ké omi tuntun ti rú, ó ti rú, ẹja tuntun wọnú ẹ̀ o. Omi tuntun ti rú, ó ti rú, ẹja tuntun wọnú ẹ̀ o. Àwọn elégbè Síkírù yẹn wọ́n ń fẹ́ sọ pé jẹun sórí ti dé, ó ti dé, ó dé pẹ̀lú àkọ́tún. Ẹ̀sìn dé ti dé, ó ti dé, mo dé pẹ̀lú àkọ́tún. Mo dé pẹ̀lú orí tó báyìí, ẹ̀yin bàbá pẹ̀lú màmá, ẹ̀yin brother and sister, ẹ máa bá ń ká lọ. Ẹ̀sìn aláṣeyọrí ni mí, ṣáàkì mi, pọ̀ wọ́n lọ ló nílùú mi. Aláṣeyọrí ni mí o, ṣáàkì mi, pẹ̀lú àwọn elégbè mi. Ẹ̀yin daddy àmọ́ mi, ẹ̀yin brother and sister, ẹ̀ mọ̀ báwa ká lọ. Jẹun sórí ti dé, ó ti dé, ó dé pẹ̀lú àkọ́tún.
Sórí Alájì ìbà ni mo ṣe fún gbogbo lórí fújì. Ewúrẹ́ tó wọlé tí yóò bá ti kágò. Àgbà tó wọlé tí yóò bá ti kágò. Àwọn méjèèjì wọlé
Àkúsọ.
Jọ́sẹ̀rẹ̀ Alájì ìbà ni mo ṣe fún gbogbo lórí fújì.
Ewúrẹ́ tó wọlé tí yóò bá ti kágò. Àgùntàn tó wọlé tí yóò bá ti kágò. Àwọn méjèèjì wọ́n dẹ̀rọ àkúsọ.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́ jọ sórí Alájì, kódà ó jọpẹ́ lọ, Ọlọ́run ṣé mi ṣáà ló ṣe yìí fún.
Ìbá lọ níwájú orí gbé mi
Tí bá bọ̀ lẹ́yìn orí á máa bọ̀ lẹ́yìn mi. Tí bá jókòó orí bá mi dámọ̀ràn.
Tí bá sí nílé ìgboro máa wà mọ́rí mi.
Tí bá sí nílé, tí bá sí nílé ìgboro máa wà bọ́rí yàrá.
Tí bá sí nílé ìgboro máa wà mọ́rí mi. Tí bá sí nílé ìgboro máa wà mọ́rí mi.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe dé. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ jọ sórí Alájì, kódà ó jọpẹ́ lọ, Ọlọ́run ṣé mi ṣáà ló ṣe yìí fún.
Tí bá lọ níwájú orí gbé mi lọ́mọ. Tí bá bọ̀ lẹ́yìn orí á máa bọ̀ lẹ́yìn mi. Tí bá jókòó orí bá mi dámọ̀ràn. Tí bá sí nílé ìgboro máa wà mọ́rí mi.
Torí pé ẹ máa gbọ́ bí mo ṣe wí jọ sórí Alájì mi. Ọlọ́run ní ló gbogbo fọlẹ́ wa. Torí ìṣẹ́jú ìṣẹ́jú gbogbo wákàtí lórí kọ lẹ́tà wá, ìlú kọ lẹ́tà wá.
Kọ̀míkọ̀mí lórí sọ pé mi o.
Ibi tí mo bá ti pàtẹ orí dé, tọmọdé tàgbà ló ṣe
pàtàkì.
Àwa gángan. Ìṣẹ́jú ìṣẹ́jú o, ìṣẹ́jú ìṣẹ́jú gbogbo wákàtí lórí kọ lẹ́tà wá, ìlú kọ lẹ́tà wá.
Kọ̀míkọ̀mí lórí sọ pé mi o. Ibi tí mo bá ti pàtẹ orí sí. Tọmọdé tàgbà ló ṣe pàtàkì.
Ẹ jẹ́ ká ṣe náà sí àpẹẹrẹ rẹ torí Ọlọ́run. Ẹ wò mí, ọ̀làjú dé, everybody ló mọ̀. Bàbá sọ̀rọ̀ ẹ jẹ́ ká mọ̀ làjí ẹ̀ o. Kí làlàjú kí ni civilization o? Ọ̀làjú wà lóríṣiríṣi ó pọ̀ gan.
From example ẹ̀jẹ̀ ẹ wo tí ẹsẹ̀.
Láyé ìgbà kan post office làwa lò ó.
Àmọ́ nísẹ̀yìn ìrọ̀rùn ló bá dé.
Ẹ wá rí láyé sẹ́yìn o, fóònù là ń lò láyé sẹ́yìn o. Tàbá fẹ́ pass information láyé bí. Ẹ̀sìn kèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ á post office ibẹ̀ ṣálá ń lọ o. Ìṣẹ́jú kan péré ó sì ní irú ọpọlọ àti pa Amẹ́ríkà.
Ìbàdàn ráàpù, Ìbàdàn ráàpù. Wọ́n bí àyàn kò sọmọ náà, wọ́n tó bẹ̀rẹ̀ á gbé ẹni tiwa. Àwọn àgbà ń bẹ̀ ṣáàmà. Kódàdì ní sùúrù ní sùúrù. Goldberg ló gbé wa wá bíbá ní sùúrù Coded. Kò sí anybody tó máa ń support Fuji, kò sí. Tó máa ń ṣe silent hunt, hip hop, R&B nǹkan kan ló máa ń support. But the only brand that supports Fuji music is Goldberg, courtesy of Nigerian Breweries. Ẹ̀ṣá ọ̀làtẹ̀wọ́ tẹ́lá pàtẹ́wọ́ mi ò ní pàfọ́ọ̀mù ṣáwọn. Fuji nìkan ni brand of music tó wá láti Nàìjíríà tó jẹ́ tiwantiwa ṣáàmọ̀. Hip hop ayálò ni.
Àlàyé fún tí oníjẹ.
Ó ń pàṣẹ ọba Ó yá máa pàṣẹ.
Àgbo tó ń mì.
Ìrírí sí ní ṣe ni lọ́jọ́ ẹ̀wọ̀n ojú ọbẹ̀.
Olóko. Sound it, sound it.
Orí mi.
Torí ẹ̀ mú.
Má jẹjẹrẹ
Orí ẹ̀ mú. Ṣáàmọ̀.
Má jẹ́ ìṣerú ayé. Orí mi.
Má jẹ́ àwọn èèyàn. Rárá. Go back. Orí.
Orí mi. Orí mi. Orí mi.
Orí mi. Ẹlẹ́dàá mi. Mo mọ̀ lówó tí fowó ṣàánú. Mo mọ̀ lówó tí fowó ṣàánú. Àwọn kù ní ògbọ́n. Oya! Oya! Photocopy.
Àtọwúrẹ́, you can never be like me. Now I see, no be for me, for me, I am no copy, KBC, Ajo. Àtúntò ṣọ́ọ̀bù òṣèlú gẹ́gẹ́, bẹ́ẹ̀ lọ fẹ́ kà. Àtọwúrẹ́, ẹgbẹ́ ìṣùkọ́ nìyàn, àti ọba lọ́tọ̀. Àní ti kẹta bí kọ́, èmi fẹ́ràn láti dákẹ́ náà bọ́ sí pẹ́sẹ́.
Orí Nigeria, Nàìjíríà, Awọ́dà, Awọ́dà.
My name again, strike is over, you always say. I be the chosen one, I need no power. I bring it, working all day, I tell you be. It's tricky, I give it to do. I pass my time with this, but I be all night university. I be the, I'm a punisher, I be on the victor. Ojúmọ́ kan ìmọ̀ kan ìmọ̀ kan àrà kan àṣà kan just like chameleon. Àwọn kan ṣí kàtà lọ bá àgbàdo. I know you should know so. Mo bá wọn lè gbé méjì láàfin. Most incredible out of Naija. Sound here. No be lie. No be lie. No be lie.
Categorically, I'm the best mentally.
No gainsay, I'm the cutest
physically. Don't doubt me, I go bring up Grammy. Very remarkable, unbeatable, palatable,
reliable. Yeah.
Kudu, kudu, kudu,
yeah. I'm being on the street. Money can do work for me. I shower the day, I mean, they want to the street I belong. Enemy is a multi-view. I'm on that turn by turn. Beg Baba God. This is nursery, I'm a plenty python. Anyhow we go be. Go daddy. Anybody, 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 anybody. Wẹ́ẹ́rì jókòó, wẹ́ẹ́rì láìta. Ìbàdàn, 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 òun náà. Let it go, let it go, go, go. Lighter, lighter. Ganja, ganja. Let it go pop, let it go pop. Pick up a secret. Kódàdì. Ìbàdàn, Ìbàdàn. Ṣùgbọ́n ọgbà ṣùgbọ́n. Ẹ̀rọ ṣe ní ìrọ̀bà. Àgbọ̀nà ayé rẹ̀. Congress, you know, I'm a fan of this Congress. You know, ẹni kojú àná, ìbàrà àbàrà, ìsìláṣọ ọ̀dọ́.
Come on, ẹgbẹ́ lọ́ọ̀. You can't say you want money, call money up, you can join money. Chiquito say yeah. Party, jolly, jolly, party, ibi, body, ìṣọ́sọ̀ mi. Ìbàdàn. Area. Jùlọ. Area. Ṣàmà wá. Àdìgbò jù wá. Àdìgbò jù wá lọ àwọn wọn. Ó jẹ́ ti ká kọ́ ní ká gbèdé. Ó jẹ́ ti ká kọ́ ní ká lùlù. Kò dẹ́kì. Ọ̀yánà. Area. Ìbàdàn. Ṣó ti rẹ̀ yín ni? I'm a party rider. Call me, I be a fantasy. And you hear I'm a fantasy. I'm a party rider. Call me, I be a fantasy. And you hear I'm a. Wọ́n máa wo bí ó kù Jẹ́ríkò. Bàbá ló ṣọ́ mi. Ṣé ló mọ́ mi? Bàbá ló ṣọ́ mi. Area ọwọ́ ẹ̀dá ọ̀dà ọ̀ránà ọ̀dà yóò wọ́ ẹ̀ lókè lókè àwọn lókè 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 àwọn lókè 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 lókè. Lẹ́sìn ìlú bẹ́ẹ̀ ṣì à ń jẹ́ fọ́sùn ìlú bẹ́ẹ̀. Wetin man go do? I must work before man go shop. Ìbọn bá wọn, wọ́n follow you, wọ́n ní lọ́sàn-án. Mo lọ́lọ́run tó ń bẹ̀ lókè bàbá bàbá wọn, ọ̀tá mi asáré làálàá kiri, arógùn ìdàgì láti kiri. Ìbàdàn, Oyana. Oyana, Ìbàdàn. 10 10 10 10 10 10 10 10. Mọ̀ọ́mọ́ area dàmú mẹ́rin jìgì kẹ́sìnú dàmú mẹ́rin jìgì àyùdé mi yé mi ọ̀run ya èmi sẹ́yìn ọ̀run ya kì í ṣọ̀rọ̀ ẹni. It's time to dance, don't let me for put your shoes. Move your waistline back and forth, get the groove on. I dey feel like cause papa. Ìkàwọ́ ọ̀bà sọ̀rọ̀. Ẹlẹ́dẹ̀ mi àtọ̀yọ̀. Ọ̀pọ̀ lápẹ̀ díẹ̀ la fi mú kọ̀sọ̀ fẹ́. Ìfáwọn. Òde mi lóye tí mo fi mú àsíámà. Àná ọjọ́ Chineke. Ìrẹ̀lẹ̀ sí ẹni ọ̀tún ní para. Ìmọ̀ yìí sí ìdásínà ìwọ̀n nánà wà lọ sábúlé béèrè. Ọkùnrin Ìbàdàn. Àkùnmàkùn ló yẹ kọ́ make you wait. If you see me dey celebrate, join me and jubilate. No be mistake o, no be mistake o, no be mistake o. Ọ̀pọ̀ èèyàn ló tí wọn, ọ̀pọ̀ òjò ló tí wọn. Àyẹ̀fì ló jẹ́ fáwọn ẹni àjí.
Jiko. If I be money this road, ẹni lówó ìṣòro. I don't know why God. I don't know why this is support me. Maybe because I'm one of them. Maybe because I'm part of them. Because maybe I go down. Because maybe I ready for. I share their pain. I know their game. It's my time to reign. Take it back, Maka maka lóye kan. Ó fọ̀nà mi. Àgbélébú mi rè. Iṣẹ́ ọwọ́ mi. Ọmọ tí mo bí. Gbogbo ìdí bá jẹ. Àwọn tó ń gbàṣà kọ́lẹ̀. Give us never lack. Any which way your feet to come my party. Yes, free free. Èmi ní kọ́kọ́ mo wá. No be mistake say today na my birthday. No be mistake say I was born on Sunday. Èmi ní kọ́kọ́ mo wá. Ọlá kí n rà ó. Ní kí bá fi àkànmàkàn lóye kàn. Èmi ní kọ́kọ́ mo wá. Mo ní bàbá níbẹ̀ ṣọ́. Mo mú wá. Èmi ní kọ́kọ́ mo wá. Mo ní bàbá níbẹ̀. Ìyá láríyá kẹ̀kẹ́ máa jó máa yọ. Ìyá láríyá kẹ̀kẹ́. Ìyá láríyá kẹ̀kẹ́ máa jó máa yọ. Ìyá láríyá kẹ̀kẹ́. Ìbàdàn. Oyana. Gbà! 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 Attitude. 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 Wọ́n wá gbà. Attitude. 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 Listen. I get attitude. On Positive TV. I get the attitude. Area. Áńgẹ́lì tó ń kúrò. Gòdà áńgẹ́lì tó ń kúrò. Ìbàdàn ti ready jù, wọ́n ti ready jù. Ẹni sùúrù ṣáré mi, èmi ò gbọ́ Bob Marley o. Báwa sílé yìí gbọ́ pẹ̀lú mi ń dàgbà. Ṣé ọ̀rọ̀ star? Àwọn ò parọ́ o. Ayé ló mú ní pẹ̀kọ̀rọ̀ ṣáwọn. Ṣùgbọ́n náà yọ máa ń tọ̀ ṣáwọn. Ọmọ báwa sílé àwa gbọ́. Láti choices lọ sí kọ̀ǹpútà lọ sí demand. Ṣé mi ní demand o? Ṣé mi ní demand? Báàsì ṣé mi ní demand? Tẹ́lá tó múlẹ̀lẹ̀ múlẹ̀lẹ̀ àlàbí mi o. Èyí tí mo mú lélẹ̀ mo múra jò wá. Àdìtú ọgbọ́n yìí.
Yes o, èmi máa ń kí ẹ.
Ọ̀ṣà
Wo ah dáwọ́ ah
Wọ́n lé bá wọn àti jẹ̀nà náà.
Wọ́n lé bá wọn.
I'm looking for choice basis. Because I'm waiting for my lips. Thank you, that's the only name. Kabala, Orisha, àti jẹ̀nà náà. Wọ́n lé bá wọn.
Yes o.
Àti jẹ̀nà náà. This is me in full flesh. Unless my one percent to confess. Anything I do,
Bàbá sí 100%.
Ọpẹ́ yóò jẹ́ rẹ̀ ìlóyún rẹ̀ òṣèṣe bàbá ńlá òṣèṣe ọ̀pẹ̀pẹ̀dá
Èmi làbí gbó
ẹ̀
èmi làbí gbó ọba èmi bí mo bá lọ bí mo bá bọ̀ màá kó blessing lọ màá kó lọ́lá lọ màá kó pàǹtí lọ lọ́nà.
lọ́nà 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 ẹ ò lè bá wọn àtijọ́ lọ́nà.
I make you get my blessings.
Yes,
Make it up,
àtijọ́ lọ́nà ẹ ò lè bá wọn. Pasuma and Pasuma Mutiyama on the street ọmọṣẹ́ lóko ẹtì mọ̀pọ̀
Lọ́lẹ́kọ̀ọ́.
ẹṣọ́ bàbá àwa náà lè ga jù báyìí lọ kò lè pàgọ́ kò kọjá alárinrin pẹ̀lú nice four of us four size nice. Ó bọ́ ṣe lọ àwọn méjèèjì àṣepọ̀ lábọ̀. Olúwa ló ṣe bẹ́ẹ̀ bá a ṣe ara o. Ọmọ Olúwa máa ń bàṣẹ òkúlé. Kẹ́dà kan máa tún ọ̀rá o. Àṣẹ pẹ̀lú náìsà. Ṣẹ̀rí pé àtọ̀. Ṣẹ̀rí gbọ́dọ̀ tán o. Ṣẹ̀rí gbọ́dọ̀ tán o. Ṣẹ̀rí gbọ́dọ̀ tán o. Ọ̀rọ̀ náà sì.
Àtijọ́ lọ́nà
Ẹ̀yin ìjọba sọ wọ́n ẹ̀jẹ̀ ká jọ rí nínú ẹ̀yẹ. Ó yà gbọ́dọ̀ láti gbà sábà gbogbo. Orí lórí bá ti gbogbo lákúnṣe bá ọ̀rọ̀ tún ẹ̀. Wọ́n bí àmọ́ ìṣẹ̀lẹ̀ ju àwọn. Àbíkọ̀ tó ní níbi ìbúlò kẹrin màá sọ́jọ́. Many people ló kẹ́rin màá sọ́jọ́. Torí pé wọ́n ló yà sí nínú. Ìjọba kúnlé ìmọ̀ rẹ̀ o. Nípa sí ọmọ àbá. Àlàbí wòsàn bí mo ní ọmọ tẹ̀lé o. Wòsàn bí mo ní ọmọ tẹ̀lé o. Àwọn tó bẹ̀rẹ̀ lẹ́nu, wọ́n bá tẹ̀lé ẹnu, ẹkún wọn ní ìpanu, ọdún kan lọ sọ́yún o. Màá bọ̀rọ̀ wọn ní ìjánu. Ẹ dábọ̀ sílé ẹgbẹ́ ọba sọ́yún. Wọ́n ní wọ́n lọ́rùn kúrò ní ìsáyò. Ẹ bá ní mi ayé aṣọ pẹ̀lú apá. Wọ́n ní mo bá rí tó bá sọ pẹ̀lú apá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Àjùmọ̀ ọlọ́pàá fún wa ní ẹ̀sà. Ọlọ́pàá owó ní wọ́n gbà.
Ìbà báwọn bàbá tó bá wà àtẹ̀sà. Ògiri ojúlé tẹ̀lé yẹn. Ògiri ojúlé tẹ̀lé yẹn. Ó ṣe ti padà láì ṣáájú. Láì sábà òun pẹ̀lú ọmọ jẹ́rẹ́ àjọ ẹ̀ sáré fún òògùn. Ọmọ ní ìbá ń tó bá wá sí àgbà ìjọba mú. Lọ́wọ́ sọ̀rọ̀ ní ìlú ṣe, wọ́n tún dàgbà lórí ara ìfọ̀rọ̀ ìlú náà ló bá ọjọ́. Èèlú Alábìnrin ẹ̀rọ. Ọlọ́pẹ́ ní ẹ̀rọ. Wọ́n ṣe é bí ẹsẹ̀ ẹ̀rọ ìsinmi ẹ̀rọ. Ẹ̀kọ́ department gbogbo fújì pátápátá. Wọ́n ṣe é bí ẹsẹ̀ máa ń yẹ ẹ̀rọ. Sinimá ẹ̀rọ ọ̀rọ̀ ìjọba náà ìgbàgbọ́. Ọmọ ìyá ọmọ ìgbà fẹ́. Eré tó fẹ́ ìgbà ọ̀rọ̀. Ẹni pé ojú tó bá àlòkí tó fẹ́. Máa tí ó ní ìfòmí tuntun tó fẹ́ ọ̀rọ̀ ọ̀pá. Àbúgbà bá máa rí lè ó ní ìkọ́ ọ̀rọ̀ lójoojúmọ́ ní ìkọ́ ọ̀rọ̀ bá dábì wọ́n ọ̀rọ̀ bá wá bọ̀. Ó ti tọ́nà sẹ́ẹ̀ láti wọ́n ní fújì tuntun jáde ọ̀rọ̀ ọ̀pá ọ̀pá tó. Ẹ ọwọ́ gbogbo ọwọ́ tó pé àsìkò ní tó aláàtúrò ní fújì tuntun. Ẹ ṣe òṣìṣẹ́ gbogbo ẹ̀gbọ́ ilé-iṣẹ́ gbogbo ẹ̀ṣọ́. Wọ́n ṣe kò lọ fún ọ̀gbọ̀n gbogbo wa. Wọ́n ní ìgbà kò lọ fún ọ̀gbọ̀n tó. Òbí tó bá yẹ kó lọ fún ọ̀gbọ̀n sọ. Tí wọ́n fọ́ abiṣẹ́ kan lọ sí àwọn ìlànà kọta alábìlẹ̀ ẹ̀rọ wa. Olùkọ́ ìyá wọn tó jí èso agbẹ́gbẹ́ nípa ẹ̀rọ kan. Àwọn ọ̀gá mi, àwọn ọ̀gá mi. Ẹ̀yin tí wọ́n rán àwọn bàbá náà. Wọ́n ní lọ fọ́nà ìbọ̀wọ̀ rẹ̀ àyè òdúdú. Àwọn ọ̀gá fún mi lọ́jọ́ wọn lè rẹ̀ hàn. Wọ́n fún àwọn ṣẹ̀dẹ̀ ní ìpàdé. Olóògbé àwọn ọ̀gá mi lápapọ̀. Àwọn ọmọ mi bá fẹ́ lọ́jọ́. Àwọn ọlọ́dẹ tí bá sọ̀rọ̀ ní mọ́. Ó ní wọ́n kì í máa ó sí ní tí bá sọ ààyàn. Tàbí gbogbo ọ̀pọ̀ ọmọ sábà ìlú wa. Ẹ̀yin tèmi lórí òǹkẹ́ ṣe bọ̀ o. Ẹ̀fún ọmọ ọdún ìṣòro. Ẹ̀yin tèmi lórí òǹkẹ́ ṣe bọ̀ o. Ìjọba fara sẹ́, bára pàṣẹ pàrà, Yorùbá ti délé ló padà o. Àmì ìlú ìjọba. Ọlọ́run yóò lè rà àbọ̀tá ní ewu. Gbogbo olówó náà rẹ̀ ìwọ́n ní ibi tó bá èmi nìkan kọ́ mọ́ ọ̀pá àṣọ àìwá. Yálà ní búyì, wọ́n fẹ́ máa fi ti ṣáà rẹ̀. Wọ́n pè pàṣọ àárọ̀, wọ́n pè náà èso. Wọ́n pè bàbá mi, bọ̀dá mi, kí wọ́n ní wọ́n pè pé bàbá mi pàṣọ àárọ̀. Lẹ́yìn wọn tó kò sí pa. Lẹ́yìn wọn tó kò sí bàbá tó ọ̀rọ̀ méjèèjì ọ̀rọ̀ ọ̀rọ̀. Àwọn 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 but Alábùkún ìjọba. Ìjọba fún àwọn òrùka wáwá. Alábùkún ẹ̀rọ ọ̀gbọ̀gbọ̀. Ìwọ́n náà tó bá mi ní ìgbà lógún ọdún. Sábà bàbá mi ṣe máa ń ní ìrìn àjò. Èèyàn èèyàn. Ẹgbẹ́ báyìí o, ẹsẹ̀ báyìí o, ẹgbẹ́ àwọn ẹbí ti ní ìpínlẹ̀ ọ̀rẹ́ wa. Ẹgbẹ́ máa sọ pé ẹ̀yìn ọ̀hún báyìí. Àjọyọ̀ ẹgbẹ́ wà fi dá sí ọ̀hún. Àwọn wà fi dá sí ọ̀hún. Àwọn fi dá sí ọ̀hún. Iye ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta fún wa. Olúwa. Alábí làwọn àgbà. Ó yẹ kọ́ lọ́kàn sí. Ìmọ̀ tí kọ́rin kábírí bá rí bàjẹ́. Ìmọ̀ kọ́rin kábírí bá rí bàjẹ́. Ẹ̀yin tẹ̀mí tó bàbá ẹ̀ o. Ẹ̀yin tẹ̀mí tó bàbá. Ẹ̀rọ kò gbádùn ìgbò màmá. Àwọn ọmọ ọlọ́gbọ́n ní tó rí ti òní tiwa. Láwọn obìnrin ní bàṣẹ́rẹ̀, àwọn obìnrin ẹ̀rọ bá ọlọ́mọ ìnáwó àkókò, àwọn ọkọ̀ òṣèlú orí orí màbí. Ọ̀gá náà yẹ màá rẹ̀ bá sọ́yìn pé. Pàṣẹ ọlọ́dọ̀ ọ̀gbẹ́rẹ́ ayé ìsọ̀rọ̀ ló ní kẹrẹ̀. Ṣé wọn tó bó ṣeré, àwọn òkú tó ṣeré, wọ́n ṣe wọ́n là tó bá òkú ti bá o. Wọ́n ní bẹ́ẹ̀ ni ìlú o. Wọ́n ní kó bàbá pè ní o. Aláàfin ìmọ̀lẹ̀ yìí máa. Dáadé wá sí àdùn ní náà sọ̀rọ̀. Aláàfin àtàrà ìjẹ́tọ́. Ìmọ̀lẹ̀ tó bá ní ìlú ẹ̀. Ọ̀sẹ̀ máa ìjọba o. Aláàfin ẹ̀ o. Ẹ̀yin tèmi lórí ẹ̀rọ o. Ẹ̀yin tèmi lórí ẹ̀rọ ìpàdé o. Ẹ̀rọ máa jẹ́ wà ní ìwọ́sẹ̀ máa la ọ̀rọ̀ pé. Èmi ní tèmi ti ìyá iṣẹ́.
Owó lọ́fẹ̀ẹ́ kò dáa. Àwọn tó ṣiṣẹ́ ká tó rí ni. Wọ́n. €50 ní ọ̀ wọ́n tó máa pa máa ṣiṣẹ́. Máa ní láti pọ ọkùnrin méjì, obìnrin méjì. Àti wọn ṣiṣẹ́ ẹlẹ́yẹ kọ̀ọ̀kan ni. Ẹnìkan máa kọ ábídì. Ẹnìkan máa kọ jọ́sítò. Ìkan máa gbé kọ̀ǹga. Ẹnìkan yóò bọ̀ lẹ́yìn kí ni? Akọrin tó wà nílẹ̀ ìsìn. Ẹni sùúrù àti ẹ̀yin náà fẹ́ wá. Tó bá ti mọ̀, àmàdá ìpadà o. Àwọn ya. Ẹ bá ti ẹ wá. Ẹ wá ẹni sùúrù àti kíkó lélẹ́yìí o. À eléyìí ti bá ikú lélẹ̀. Ilé ọmọ ikú lélẹ́yìí ó pọ̀. Àlàyé. Wọ́n á bí ní sùúrù farabalẹ̀. €50 bí 25,000 ní o, ọmọ ẹgbẹ́ jẹ́. Bí 25,000 lélẹ́yìí tó wọ ìlú pípa iná kan yìí. Wà á ní sùúrù farabalẹ̀. Má ṣe báyìí kí ni kí ni. Ògbọ́n ní ọdún Adésọlá kan bó wá pé ariwo náà fi ń gba pọ́ọ̀pù pariwo nínú wọn wá fẹ́ fi eléyìí lọ gba €50 lọ́wọ́ mi. Èwo ló fẹ́ ṣe fẹ́ kọrin àmúfẹ́ jó ẹni èmi àti rẹ́mínísì gbé mi sókè fàráyé. Ok, ẹ calm down, calm down, ẹ calm down.
Ọlọ́run gbé mi lókè fáráyé fáráyé, ẹlẹ́ ti gbé mi lókè, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ wá bá mi dúpẹ́, dúpẹ́ f'Olúwa o, sáré bá mi dúpẹ́, dúpẹ́ f'Olúwa o. Èmi bá ti jí lówùrọ̀ o, èmi ń gbàdúrà o. Ó ti yóò jẹ́ ni mò ń wá lọ, bàbá má jẹ́ ń pàdé o, ohun tí ó jẹ́ mi lọ́nà o, máa sùn. Ọlọ́run gbé lókè fáráyé.
O ṣe o ti ẹ̀ gba 5,000 lówó ẹ̀ máa wọlé máa bọ̀. Àti yẹn tó fẹ́ gba €50 yẹn ní o. €50 yẹn sì wà ń bí o. Ẹni bá ti ná bíi 25 láì tí ní sùúrù farabalẹ̀ àpá. Àjùbọ̀lá kúnlẹ̀ ìmọ̀lẹ̀ èmi ò lè ṣe mọ́ èmi ní bàṣọ. Àwọn ẹbí bàbá tó. Ìdámọ̀ mi àgbà o. Àwọn obìnrin ìwé sọ pé ìnà sọ pé o. Orin tí bá ń pàgọ́ lẹ́rìí náà. Táwọn kan máa ń tó kò lè náà. Alábìnrin ẹ̀ o. Ẹ gbọ́ kí lẹ́ẹ̀ ẹ̀ ṣe. Ṣé ẹ fẹ́ kọrin ní Pasuma àmọ́? Afẹ́fẹ́ jó ni wọ́n ṣe ẹ̀ o. Ẹ fẹ́ kọ Pasuma o. Èwo nínú ẹ̀rọ sábà yìí lẹ́fẹ́ kọ́? Area. Justo. Ok, wọ́n ní Justo làwọn fẹ́ kọ. Tó bá kọ Justo yìí dáadáa, tó o ṣe mistake tó bàbá gbẹ́ kọ̀ǹga gbogbo ẹ̀ €50 ni. Àwọn èèyàn mú orí yẹn o. Tó o bá ti gbà kò sówó o. Bóyá kárí go.
Jọ́sọ̀ náà ní jọ́sọ̀ náà ní o, jọ́sọ̀ náà lẹ́nu o. Ìjọba bá gbé kọ́ńtà o, ẹlẹ́gbẹ́ kọ́ńtà o, ọgbọ́wọ́ bá tó kàkà kókó bí àwọn òkú ọmọ ya ti lọ o,
Ó ti gba €50 nìyẹn o. Alájú wá sí òun àlọ́ bí. Bàbá ọlọ́jà wá sílẹ̀ àwọn àti jẹ́kọ̀ọ́ ti pẹ́ pẹ́ṣẹ̀ ọlọ́run kò dúró. Àti mọ́rí àwọn ti jẹ́ ẹ̀ nínú ọdún fẹ́ jẹ ṣẹfẹ́ jẹ́ mi ni.
Ẹ ṣáà bó ṣe ń lọ AMC TV náà lẹ́wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú Ìbàdàn ni a wà báyìí. Torí kíni? Torí Goldberg Fuji tó kò lábò, Fuji tó bad la wà là ń ṣe ń bì. Bàmọ́ bí ṣe ń bá Ọdúnládé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe rí mi náà, mo sáré rí daddy mi kan, bàbá àgbàlagbà tí ẹ pé láti kékeré ni mo ti ń wò wọ́n. Bí dẹ̀ ṣe rí wọ́n ń sìn, inú mi dùn, ara mi yá ń gbé, ah, bàbá àgbàlagbà mo rí Yétúndé òmí ni mo ti rí wọn láti mú jáde bí ṣe rí wọn. Bàbá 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 bàbá, ẹ pẹ́ fún wa sà. Mo fẹ́ kẹ́ kíra yín kẹ́ tó sorúkọ yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn, ẹ jẹ́ kó ara lé mọ̀.
Àjọ bí ewé mo lé o, èmi ààrẹ mú babalá sí àgbà. Ikú ẹlẹ́rìn ni mí, mo dé, mo dé, mo dé, wá wòran mi kó bẹ́ẹ̀. Ọtí alárinrin, ọtí tó gbayì tó gbẹ ẹni tó dáa fún ẹni tó gbajúmọ̀ láàrin agbo. Àní bọ́ bá dé láti ibi iṣẹ́ tó fẹ́ sinmi, tó fẹ́ gbádùn, àní góbẹ̀ kó gbẹlura, ara rẹ̀ á yá gágá, ara rẹ̀ á tò, inú rẹ̀ kò ní í wú, bẹ́ẹ̀ ni kò ní dà ọ́ láàmú. Àmọ́ má má mú para, fọkàn ẹ̀ balẹ̀, ọ ní kó gbádùn ara rẹ̀. Bẹ́ẹ̀ bá ń sílé, bẹ́ẹ̀ bá ń kó mọ, bẹ́ẹ̀ ń ṣègbéyàwó, bẹ́ẹ̀ ń sòkú àgbà, mo ní kẹ́ máa lò. Àní bẹ́ẹ̀ bá ń sọjọ́ bí ẹ go bẹ́ẹ̀ ni ẹ máa mú o, mi ò mú go bẹ́ẹ̀ ní tèmi o.
Bàbá ooo, ẹ pẹ́ fún wa bàbá mi. Bàbá ṣó ní kankan tẹ sáré tọ́lá ni, because mi ò sọ fún yín tẹ́lẹ̀ bí ṣe gbé fún yín, ẹ dẹ̀ sọ báwo lẹ ṣe ń ṣe.
Ọlọ́run, Ọlọ́run ni o, Ọlọ́run ni. Mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, Ọlọ́run ló ń fún mi. Torí ó bá jẹ́ pé oògùn ni gan, àyà mi ká ti máa já ìgbésẹ̀ kínní yóò ní kó bá mi báyìí. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wu Ọlọ́run lọ́lọ́run gbé lé mi lọ́wọ́ ní ẹ̀bùn. Gbẹ̀yìn ò bá tí ì sọ nǹkan yẹn ni, bí wọ́n bá ti lè sọ báyìí, ó ti dòónù.
Fún àwọn tó wá wò tó wò yín lé báyìí káàkiri láti orílẹ̀-èdè Nàìjíríà, kí ni nǹkan tí wọ́n máa rí lálẹ́? Kí ni ètò tó fẹ́ ṣẹlẹ̀ ń bí báyìí tó rọ́ ń wò lé?
Kùtùkù ọ̀hún o, ẹ gbà gbùgbà tó bá ẹ̀yin náà kú ti mọ̀ mí, màá kí kábíyèsí ọba Saliu Àkànmú Adétúnjì, ọmọ ajé tá a pè ní Babalájé, Olúbàdàn ti ìlú Ìbàdàn, Àkànmú jí ara àjílẹ̀jẹ. Ẹ gbọ́ bí màá ṣe kì í, màá wá kí gómẹ̀ gbogbo àwọn èèyàn tí wọ́n wá sí báyìí lónìí, á tún wá kí wọ́n ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àfẹ́yìn tí ò bá lórí kì.
Kí ló yẹ kẹ́ máa lọ tó dáa sí máa bá yín sọ̀rọ̀ létà náà? Àwọn ọmọdé ń wò yín lé báyìí pé bàbá bí mi ṣe náà ṣe àti kékeré mo ti ń wò yín, mo dẹ̀ ṣe ní tí dìsìn. Ìmọ̀ràn wo lẹ́ní fún wọn tó ń wò yín, tó náà ọmọ kékeré tó fẹ́ lè ṣe acting, tó fẹ́ kọrin, tó fẹ́ ṣe, kí advice wo lẹ lè fún wọn, wọ́n fẹ́ gbọ́ látẹnu yín?
Nǹkan tí mo lè sọ fún wọn náà ni pé ká jọ gbogbo ọmọdé a ní àforítì, ká dẹ̀ máa ní àfọkàntẹ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ ṣe ni mo dẹ̀ fẹ́ ṣe láṣelà. Kéèyàn múra síṣẹ́ rẹ̀, kọjú mọ́ṣẹ́, múra sí i lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí òwe ẹnìkan, ó ní òwò téèyàn bá ń ṣe, iṣẹ́ téèyàn bá ń ṣe, tó o bá fi sílẹ̀, ó máa padà lówó ń bẹ̀. Lágbára Ọlọ́run, èmi náà mọ̀ yìí pé lágbára Ọlọ́run, òwò iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìṣe ẹnìkọ̀ọ̀kan, olúkálùkù Ọlọ́run ọba ó dá lóhùn. Ẹ múra.
Òun náà lẹ ti gbọ́ látẹnu bàbá. Aṣọ bàbá bá sọ̀rọ̀ tá a bá padà wá torí ètò tí bẹ̀rẹ̀ aṣẹ̀mọ́ ẹ̀bẹ̀ lápò ní. Bàbá àgbàlagbà, ẹ pẹ́ fún wa sà, ẹ̀ẹ́dẹ̀jẹ̀rẹ̀ ọmọ yín sà.